Ah.
Àti lady off tí ń bọ̀ sí, máa sọ̀sọ́kúsọ níbẹ̀ yẹn sìn.
Bro Sẹ̀míù kúwé ṣe yìí kẹ̀.
Ah, mo máa ń drive lọ́wọ́ mi, kò fẹ́ sáré dé supermarket lọ ra nǹkan ní supermarket ni.
Ọlọ́run ọba gbà.
Wéè ná ọpọlọ, ọpọlọ ẹ̀ pé. Ṣé bẹ́ẹ̀ ṣe jẹ rice rẹ ní Nàìjíríà ni?
Fúnkẹ́.
Last week ní London yìí mi ti wá. Salad àti ewé òun ẹ̀mú jẹ rice ní London.
Are you sure, Emmanuel?
Ẹ jọ̀ọ́ o, apá bọ́ London lẹ ti wá o.
Ee, jọjọjọjọjọ.
What?
Mi bá wọn yé jẹ rice ní Nàìjíríà, mi bá wọn sọ̀rọ̀. Ṣó ti gbọ́? Jẹ́ tó sorí borí borí lukúlukú bá mi.
Ẹ rọra, ẹ má dànù o.
Ó dàbí eégún rèlè, ó jí gbàgbé pọ̀sì mi.
Ah, ah, àbúrò kí tún mu Pepsi báyìí ní London.
Ní London yìí mo ti wá ní last week. Àwa ẹ̀ mọ Pepsi bẹ́ẹ̀ yẹn, àwa ẹ̀ mú.
Ẹ jọ̀ọ́, apá bọ́ London lẹ ti wá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi bá wọn yé mu Pepsi ní Nàìjíríà bí èyí, mi bá wọn sọ̀rọ̀. Mi lè rojọ́ jọ wọ́n mà nìyí mi náà.
Ta ló rárá yẹn rubbish?
What? Ọmọ ọdún 16, 16 years.
Kí ló ṣẹlẹ̀?
Orí lọ mi o.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọmọ 1 million boys ti fẹ́ kọ́ àmì o.
1 million boy, àbí kí n sáré àdẹ̀rẹ̀ kan sí kó jẹ́ 2 million boy.
50,000 yìí mo mú wá náà ti kálẹ̀ ní last week.
Jésù!
Àwọn ọmọ 1 million boys wọ́n ti gbà náwó mi o.
Ọlọ́run ọba gbà.
Sorry o.
Ó já mi lára.
Àbí last week ti pé méjì. Last week ọ̀hún náà kọ́lẹ̀ lẹ́ lọ London tẹ́ ń jẹ salad àti ewé.
Ṣé time yìí yóò yẹjọ́ tó ká bá mi ròjọ́ wẹ́wẹ́? Ṣé time yìí ẹsẹ̀ wo yẹjọ́ ká bá mi kẹ́dùn?
Sorry o, time wo ni kí n wá sọ o? Ẹ lákàdá ìlédè. Ó sì máa jí ń gbé last last.
Lùkúlùkú bàbá wa gé ọ̀dà rẹ̀ ni.